Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí ènìyàn. Àwa yìn yín o, Olódùmarè àti ọba wa. A gbé yín ga ní wákàtí ọ̀wọ̀ yìí fún àánú tí ẹ fún wa. Ní orúkọ Jésù, ẹ gbọ́ àdúrà wa. Mo kí yín gbogbo ènìyàn tí ó ń gbọ́ mi àti tí ó ń rí mi ní wákàtí ọ̀wọ̀ yìí, níbikíbi tí ẹ ti ń gbọ́ mi lórílẹ̀-èdè ayé. Mo gbàdúrà wípé àkókò tí a wà nínú ẹ̀ yìí á mú ayọ̀ wá fún gbogbo wa, a dẹ̀ ní ṣe lásán. Orúkọ mi ni Senior Apostle Michael Oyeneye láti Eternal Sacred Order of Cherubim and Seraphim, Ojokoro Provincial Headquarters, Ajagunmọ̀kadì House of Prayer ní Ojokoro. Kókó ọ̀rọ̀ tí a bára sọ lénìí, òun ni àṣírí àwẹ̀ gbígbà. Ará nínú Olúwa, lóòótọ́ ni ó dára láti gba àwẹ̀, ó dára láti jẹ ara wa ní ìyà, ó dára láti sé ara wa, ká kó ara wa ní ìjánu. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa, gẹ́gẹ́ bí ìwé Àìsáyà ti sọ, ó ní èéṣe tí àwa ṣe ń gbàwẹ̀ tí Olúwa kò gbọ́? Èéṣe tí àwa ń jẹ ara wa ní ìyà tó dàbí ẹni pé Olúwa kò gbọ́? Olúwa dẹ̀ dá wọn lóhùn, ó nítorí pé ẹ̀yin ò ṣe bóun ṣe fẹ́. Olúwa sọ pé nígbà tí ẹ̀yin bá ń gbàwẹ̀, nǹkan tí òun béèrè lọ́wọ́ yín kọ́ lẹ̀ ń ṣe. Ẹ jẹ́ kí a lọ sínú ìwé Króníkà kejì, orí 7, ẹsẹ̀ 14. Ibí yìí ló máa sọ fún wa nǹkan tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa tó tún máa jẹ́ kí iṣẹ́ ìsìn àwẹ̀ tí à ń gbà, torí àwẹ̀ iṣẹ́ ìsìn ni. Ṣùgbọ́n kíní kan Ọlọ́run béèrè lọ́wọ́ wa tó ṣe kókó tó máa jẹ́ kí iṣẹ́ ìsìn yẹn kó tètè ṣe ìtẹ́wọ́gbà. Ó ní pé nínú ìwé Króníkù kejì yẹn, orí 7, ẹsẹ̀ 14, ó ní tí àwọn ènìyàn mi tí a fi orúkọ mi pè, tí wọ́n bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n gbàdúrà, tí wọ́n sì wá ojú mi, tí wọ́n sì yí padà kúrò nínú ìwà búburú wọn, nígbà náà ni èmi yóò gbọ́ láti ọ̀run wá, èmi yóò sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi yóò sì wo ilẹ̀ wọn sàn. Ẹ̀yin ènìyàn mi, Olúwa ti fún wa ní àṣírí tó wà ńbẹ̀. Ó ní lóòótọ́, nígbà tí ẹ bá gbàdúrà, kí ẹ rẹra yín sílẹ̀, ṣùgbọ́n kókó tó wà ńbẹ̀ ni pé kí a yí padà kúrò nínú ìwà búburú wa. Àwa Kristẹni, a wà nínú àwọn ìrìnàjò 40 ọ̀sán àti 40 òru tí à ń gbé ní Lent ní wákàtí ọ̀wọ̀ yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a bi ara wa léèrè wò. Lóòótọ́ là ń gbàwẹ̀, ojú wa fàrò. Ọ̀pọ̀lọpọ̀ wa tó bá rí wa ní, mo wà nínú àwẹ̀, mo wà nínú àwẹ̀. Àwẹ̀ mi di 10, àwẹ̀ mi di 30, àwẹ̀ mi di 35. Ṣùgbọ́n nǹkan tí Olúwa ń béèrè lọ́wọ́ wa tó jẹ́ àṣírí àwẹ̀, tó máa jẹ́ kí àwẹ̀ kó tètè gún òkè wá, ǹjẹ́ èmi àti ìwọ ń ṣe bí? Ó ní pé ká kọ ìwà búburú wa sílẹ̀. Ẹ̀yin ènìyàn mi nínú Olúwa, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tí èmi àti ẹ ń ṣe, ó dà, kò sí èèyàn tó wà láyé tí ẹ̀mí ara ò nílò, tí ẹran ara ò nílò nígbà kankan, tí ìwà búburú wà lọ́wọ́ wa. Bíbélì fi yé wa lénìí pé nígbà tí a bá rẹra wa sílẹ̀, tí a ń gbàdúrà sí Ọlọ́run, ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ ẹnu ṣe lásán, ẹ má jẹ́ kó jẹ́ face value. Tọkàntọkàn ní kí a yí padà sí Ọlọ́run. Nígbà yìí ni Olúwa sọ pé èmi yóò gbọ́ láti ọ̀run wá, èmi yóò sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi yóò sì wo ilẹ̀ wọn sàn. Mo bẹ̀ wá lénìí, gbogbo etí tí ó ń gbọ́ mi, ẹ má jẹ́ kí àwẹ̀ wa kó jẹ́ pé counting lásán là ń ṣe, pé à ń count, mò ń kà, ó di 5, ó di 10, ó di 30. Ṣé kíkà yẹn ló ṣe kókó ni? Àbí mélòó nínú ẹ̀ ló jẹ́ tọkàntọkàn? Mélòó nínú ẹ̀ ló jẹ́ pé à ń kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀ wa? 40 days la sọ pé à ń gbà, kí a ti ẹ̀ gbìyànjú pé okay, nínú àwẹ̀ 40 days yìí o, màá máa fi ọjọ́ kọ̀ọ̀kan ju ìwà búburú kọ̀ọ̀kan lẹ̀. Fún àpẹẹrẹ, tí èèyàn 200 million wà ní Nàìjíríà, Tí èka ẹgbẹ́yàn bíi 10,000 pé ló ti ẹ̀ gba àwẹ̀ láti ọkàn tó dẹ̀ ju iṣẹ́ ibi wọn lẹ̀, tí àwọn 10,000 yìí tí wọ́n bá ké pe Olúwa with genuine heart, pẹ̀lú ọkàn tó mọ́, Olúwa sọ pé èmi yóò gbọ́ láti ọ̀run wá, èmi yóò ti wo ilẹ̀ wọn sàn. À ń bẹ̀ wá lénìí, arákùnrin, arábìnrin. Bíbélì sọ gẹ́gẹ́ bí ẹ sọ láti bẹ̀rẹ̀, èé ṣe tí àwa fi ń gbàwẹ̀ tí Olúwa kò sì gbọ́? Olúwa ní pé ní ọjọ́ àwẹ̀ yín, ẹ̀yin fajúro. Gbogbo èèyàn ló mọ̀ pé ẹ ń gbàwẹ̀, ṣùgbọ́n ọkàn yín ò sí pẹ̀lú mi. Ọkàn lolúwa fẹ́, ọkàn, ọkàn lolúwa fẹ́. Fi iṣẹ́ ibi sílẹ̀, kọ iṣẹ́ tí ó wà lọ́wọ́ rẹ tí ó ń dí ọ̀nà rẹ lọ́wọ́, fi sílẹ̀, pàápàá nínú àsìkò àwẹ̀ yìí. Olúwa sọ fún wa nínú ìwé Sáàmù, ó ní bí ẹ̀ṣẹ̀ kan bá ń bẹ ní ọwọ́ mi, Olúwa kì yóò gbọ́ àdúrà mi. Èé ṣe tí àwa fi ń gbàwẹ̀ tí a kò kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ bí? Èé ṣe tí èmi àti ẹ̀yin ṣe ń gbàwẹ̀ tí a ò kọ iṣẹ́ ibi sílẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa, a tún máa ń fi ẹ̀ṣẹ̀, a máa fi ń ṣe ayọ̀. A bá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, a sọ pé àwẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀, mi ní ṣiṣẹ́ ibi mọ́. Tá bá parí àwẹ̀ tán láti ọjọ́ Easter, ìgbà láṣẹ máa padà sínú iṣẹ́ ibi. Ẹ má jẹ́ ká dàbí ajá tó máa bì, tá tún lọ kó èébì ẹ̀ jẹ. Olúwa ò fẹ́ eléyìí. Ọ̀rọ̀ Olúwa ń sọ fún wa lénìí, ibikíbi tí o lè máa, tí o máa gbọ́ ohùn mi àbí tí ó ń wò lórí amóhùnmáwòrán. Ọ̀rọ̀ Olúwa yìí, ó ń bá ẹ wí, ó ń bá èmi wí. Àǹfààní lórí lè ní o láti gbọ́ ọ̀rọ̀ yìí. Iṣẹ́ ibi tó wà lọ́wọ́ yẹn tí o sì ń ṣe, Olúwa ń kọ sí ẹ lénìí. Jáwọ́ nínú ẹ̀, kọ ẹ̀ṣẹ̀ yìí sílẹ̀, yí padà sí Ọlọ́run tọkàntọkàn pẹ̀lú àdúrà àti àwẹ̀ tí ò ń gbà nísìnyí. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Olúwa, ó ní ọ̀rọ̀ òun kò tàsé rí. Nǹkan tó Olúwa ń béèrè, give God the minimum standard, ní pé fi iṣẹ́ ibi sílẹ̀. Èmi tí mò ń jalè, tí mò ń ṣàgbèrè, tí mò ń ṣèké, tí mò ń ṣòfófó, ọtí àmupara, ìrédé òru, gbogbo ìwà pálapàla tí ó wà lọ́wọ́ wa, a nífẹ̀ẹ́ sí Ọlọ́run, a nífẹ̀ẹ́ sí ènìyàn, ọmọlàkejì wa àti gbé ṣubú là ń ṣe. A dẹ̀ tún ń gbàwẹ̀, à ń ro ibi síyàn, à ń gbàwẹ̀, à ń ro ibi sí aráalé wa. Ìyàwó ń gbàwẹ̀, ó ń ro ibi sí ọkọ, ọkọ ń gbàwẹ̀, ó ń fi ọmọ ẹ̀ ṣòwò, ọmọ ń gbàwẹ̀, wọ́n bóyá máa bá ti bàbá ẹ̀ jẹ́. Ará nínú Olúwa, agboolé Kristẹni, bàbá kan àti ọmọ, bàbá kan, ìyá kan àti ọmọ mẹ́ta, àwa márààrún, ọkàn wa ò dọ́gba, a dẹ̀ jọ wà nínú ilé, iṣẹ́ ibi ó ti gbilẹ̀. But tí àsìkò àwẹ̀ bá dé, a ní à, 40 ọjọ́, mo gbọ́dọ̀ gbà, Lent ń lọ, Lent ń lọ, Lent ń lọ. Ṣùgbọ́n bí Lent ṣe ń lọ lójú ayé, iṣẹ́ ibi ń lọ ní abẹ́lẹ̀. Olúwa sọ pé òun ò fẹ́ irú eléyìí. Ọ̀rọ̀ Olúwa kẹ̀ kò yẹ̀ rí. Olúwa fẹ́ òdodo, àwa ọmọ ènìyàn a fẹ́ òdodo. Ṣé rí pé ó máa ṣòro díẹ̀? Ó sọ nínú ìwé Ámọ́sì, ó ní ǹjẹ́ èèyàn méjì lè rìn pọ̀ láì jẹ́ pé wọ́n bá rẹ́bí? Olúwa sọ pé mi ò fẹ́ iṣẹ́ ibi lọ́wọ́ ẹ, mo fẹ́ kó turn, kó yí padà sí mi tọkàntọkàn. Ṣùgbọ́n àwa ènìyàn, iṣẹ́ ibi yẹn gan làwa fi ń ṣayọ̀. A dẹ̀ fẹ́ kí Olúwa gbàdúrà wa. Aláàánú, olóore jùlọ, olóore ọ̀fẹ́ jùlọ ni Olúwa. Ó ṣetán láti gbàdúrà, ó ṣetán láti dáríjì, ó ṣetán láti fìjì. Ṣùgbọ́n Olúwa ń béèrè nǹkan tó kéré jù lọ́wọ́ rẹ. Ń pé bí o ṣe ń gbàwẹ̀ tí òun observe Lent yẹn ti ọdún yìí, kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kọ ìwà pálapàla sílẹ̀. Olúwa ṣetán láti gbàdúrà ẹ. Mo dẹ̀ gbàdúrà fún wa sẹ́, ẹnì kọ̀ọ̀kan wa tí à ń ṣe iṣẹ́ ìsìn àwẹ̀ yìí, lórúkọ Jésù, iṣẹ́ wa ò ní jóná. Gbogbo nǹkan tí ó ń ṣe ọ̀rọ̀ bí ẹnì kọ̀ọ̀kan wa tí à ń bọ́ Ọlọ́run sọ, tí à ń kó sínú àròyé nínú Lent yìí, Olúwa ṣe kó ṣe ìtẹ́wọ́gbà. Àwa tí à ń bẹ Olúwa, tí à ń sunkún ọkàn nípa ọmọ bíbí, nítorí tí ó ṣe ti ọdún yìí, ní orúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ á sọ nínú ẹ. Àwa tí ilé wa kan fún ìdí kan àbí èkejì, kò sí àlàáfíà láàárín ọkọ àti aya. Mo gbàdúrà bí ẹ ṣe ń gbàdúrà yẹn tọkàntọkàn, tẹ́lẹ̀ ṣe àwẹ̀ yẹn tọkàntọkàn lọ́dún yìí, ní orúkọ Jésù, ilé yín á tò, ilé yín á tò, ilé yín ò ní dàrú. Gbogbo àwa tá wà nínú ìpọ́njú, kò sí iṣẹ́, kò sí owó, ní orúkọ Jésù, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n lágbára Ọlọ́run alààyè, torí pé ó ṣe ti ọdún yìí, ní orúkọ Jésù, ìgbà rere á dé bá ẹ, ò ní wà bákan náà mọ́. Iṣẹ́ ìsìn ẹ ti ọdún yìí kò ní jóná o. Iṣẹ́ ìsìn ọdún dèmí kò ní jóná o. Olúwa tún sọ fún wa lẹ́ẹ̀kan sí i wípé nígbà tí àwọn ènìyàn mi tí a fi orúkọ mi pè, Tí wọ́n bá gbàdúrà, tí wọ́n rẹra wọn sílẹ̀, tí wọ́n ké pè mí, tí wọ́n dẹ̀ kọ iṣẹ́ ibi wọn sílẹ̀, ó ní èmi yóò gbọ́ láti ọ̀run wá, èmi yóò sì wo ilẹ̀ wọn sàn. Èmi àti ìwọ mọ̀ pé ilẹ̀ wa ó ń ṣàìsàn. Ilẹ̀ wa ń ṣe àìsàn báyìí gidigidi. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ wa sọ pé à ń gbààwẹ̀, à ń lọ sí ilé ìsìn. Ṣé gbogbo ilé ìsìn tí à ń lọ náà, ṣé àwa tá wà ní ilé ìsìn yẹn, ṣé ọkàn wa mọ́ síra wa bí? Ó ní ọjọ́ wọn ni nígbà tí wọ́n wà ní yàrá òkè, wọ́n wà níbẹ̀ pẹ̀lú ọkàn kan àti èdè kan, ìgbà yẹn ni Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, a kóra wa jọ lénìí, à ń lọ sí ilé ìsìn. Ilé ìsìn gan sí ní Nàìjíríà, ó pọ̀ ju ilé iṣẹ́ lọ. Ẹ jẹ́ a bira wa léèrè wò, ṣé ká ní bí ilé ìsìn ṣe pọ̀ yẹn, bẹ́ẹ̀ ni ọkàn wa tí à ń lọ síbẹ̀ lọ́kàn wa mọ́ síra wa? Ọlọ́run ò rorò, Ọlọ́run ò burú, Ọlọ́run ṣetán láti gbàdúrà wa, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wa ló ń fà tó dàbí ní pé Olúwa ò gbàdúrà wa. Ọ̀rọ̀ Olúwa kan sọ pé bí kò bá sí èṣù ni tó ń gbógun, a lè fi ibi ṣe lóore. Gbogbo oore tí Olúwa ń ṣe fún wa, èmi àti ìwọ, àwa ò ṣe oore bẹ́ẹ̀ fún ọmọlàkejì wa. Àti gbé ọmọlàkejì ṣubú ló wà nínú iṣẹ́ wa. Àti gbé ọmọlàkejì ṣubú ló wà nínú èrò wa. Ọ̀pọ̀lọpọ̀ wa fẹ́ jẹ́ kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa kó dìde. Bámúbámú mo yó, nǹkan tó wà lọ́kàn ẹ̀ kúkú nìyẹn. Kí èmi nìkan àti ọmọ mi àti ìyàwó mi ká ṣáà kó dìda fún wa ní gbogbo àwọn tó kù, kò sí nǹkan tó kàn wọ́n. Ó ní tí ẹ bá ń gbàwẹ̀, ẹ já ìdè. Àwọn tó wà nínú ìdè, ẹ já wọn sí pé àwẹ̀ tẹ́ máa gbà kẹ́ fi já ìdè ni, kì í yé kẹ́ tún fi so ìdè. Olúwa sọ pé àwẹ̀ tẹ́ fẹ́ gbà, Olúwa ní pé kẹ́ tún fi nìyàn lára. Ó ní gbogbo iṣẹ́ pálapàla ẹ fi sílẹ̀. Ó ní àwẹ̀ tí èmi béèrè lọ́wọ́ yín kọ́ nìyí. Wípé tí ẹ bá ń gbàwẹ̀, ẹ má nìyàn lára. Àwọn tó wà nínú ìdè, ẹ já ìdè fún wọn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ làwa ń ṣe nísìnyí. Ará nínú Olúwa, bí o ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí lénìí, èní lọ́jọ́ ìgbàlà, ronúpìwàdà, kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Kí ni ká ṣe? Olúwa ti sọ nǹkan tá a máa ṣe fún wa láti bẹ̀rẹ̀. Wípé tí o bá ń gbàwẹ̀, tí o ń gbàdúrà, rẹra ẹ sílẹ̀. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ wa rẹra wa sílẹ̀. A wà nílé, à ń gbàdúrà. Ṣùgbọ́n bí a ṣe ń gbàdúrà yẹn, iṣẹ́ ibi wa tó wà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ǹjẹ́ a kọ̀ sílẹ̀ bí? Olúwa ń béèrè lọ́wọ́ wa lénìí. Mo dẹ̀ ń rọ̀ wá. Ará, ọ̀la lè pẹ́ jù. Èní lọ́jọ́ ìgbàlà, kọ iṣẹ́ ibi sílẹ̀, kọ ìwà burúkú sílẹ̀. Olúwa fún wa lóore ọ̀fẹ́ lénìí. La rí gbà la fi ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ọlọ́run sọ fún wa wípé wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́, ó lèmi yóò fún yín ní ìsinmi. Olúwa fún wa ní ìdánilójú tó pé wípé tí a bá ṣe nǹkan tí Olúwa ń fẹ́, Olúwa ní dandan ni láti gbọ́ àdúrà wa. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí sẹ́, gbogbo iṣẹ́ ìsìn tí à ń ṣe lọ́dún yìí lórí ti àwẹ̀ gbígbà, lórúkọ Jésù kò ní jóná o. Nítorí 40 days kò easy láti gbà. Ẹlòmíì á gbà tán, ó máa rù. Ẹlòmíì á dẹ̀ gbà tán, á tún sanra sí ni. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni pé ọkàn, ọkàn, ọkàn èmi àti ẹ ni Olúwa ń béèrè. Báwo ni àwẹ̀ tí èmi àti ẹ ń gbà, báwo la ṣe, ló ṣe genuine lọ́kàn wa sí? Ará nínú Olúwa, ibikíbi tí a lè wà lénìí, ìmọ̀ iye tí àwẹ̀ tí ẹ ti dì lénìí, ṣùgbọ́n nọ́mbà yẹn is one thing. Èyí tó ṣe kókó ni pé ǹjẹ́ bí o ṣe ń gbà àwẹ̀ yẹn, ò ń kọ iṣẹ́ ibi sílẹ̀, ò ń kọ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. Àṣírí àwẹ̀ la pe kókó ọ̀rọ̀ yìí. Àṣírí tó wà nínú àwẹ̀ ni pé ìgbà tí o bá ń gbà àwẹ̀, gbà tọkàntọkàn, kó dẹ̀ kọ iṣẹ́ ibi sílẹ̀. Mo tún gbàdúrà fún wa lẹ́ẹ̀kan sí sẹ́. As many as of us, gbogbo wa jẹ́ pé tí a pinnu láti gba àwẹ̀ ti ọdún yìí, Lent ti ọdún yìí, lórúkọ Jésù, a ní ṣe lásán. Gbogbo òkè ìṣòro wa tí à ń kó lọ́rọ̀ Ọlọ́run nínú àwẹ̀ yìí, lórúkọ Jésù, ọba aláàánú jùlọ, á gbàdúrà wa. Nígbà tí a bá máa parí àwẹ̀ lọ́jọ́ àjíǹde, tí a bá máa kíra wa, lórúkọ Jésù, ìgbà rere á dé bá wa o, kò dẹ̀ ní bàjẹ́ fún wa. Ará, Olúwa ń sọ fún ẹ, ó ń bá èmi náà wí, iṣẹ́ ibi tó wà lọ́wọ́ mi kí n fi sílẹ̀, iṣẹ́ ibi tó wà lọ́wọ́ ẹ kó fi sílẹ̀. Ní ọjọ́ ìkẹyìn, nígbà tí bàbá ò ní mọ ọmọ, tọ́mọ ò ní mọ bàbá, nígbà tí Olúwa bá máa ṣírò ọ̀ṣọ́ ẹ̀ lọ́run, lórúkọ Jésù, ojú ò ní tì wá ńbẹ̀ o. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé ọba òkè, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọba tó gbọ́n áńgẹ́lì rí ń gba àṣẹ ní ọwọ́ rẹ̀, a bẹ̀ yín o. Iṣẹ́ ìsìn wa lọ́dún yìí, ẹ má jẹ́ kó jóná. Ẹ̀mí tí ẹ máa fi sínú wa láti máa kọ iṣẹ́ èṣù àti ẹwọ́ ẹ̀ sílẹ̀, Olúwa ẹ gbé wọ̀ wá o, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Senior Apostle Michael Oyeneye láti Eternal Sacred Order of Cherubim and Seraphim, Ojokoro Provincial Headquarters, Ajagunmọ̀kadì House of Prayer, Fáyẹmí Street, Ojokoro. Àlàáfíà fún gbogbo wa o.